Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Thank you, we appreciate you. Ah, lọ́sọ̀dẹ̀ ọlọ́pọ̀ editing ló máa jẹ́ ẹ̀kọ́ máa jẹ́ ẹ̀mí ẹ dúdú báyìí. Ìgbà tẹ́kọ̀ọ́ ní ọgbà bọ̀dà fẹ́mi àti ṣáájú ìwọ̀n ṣẹjọ wa. Ladies and gentlemen, I also like to recognize the presence of expandable dancers. Please. Okay, ladies and gentlemen, please, Baba Tunji, abeg, no vex. Remote one go, go, go. Ladies and gentlemen, make some noise for Remote Out of Control.
But on wake on Friday, please, ladies and gentlemen, don't attend. Because I thank you. Because people doing the burial, they will wear white. Ọmọ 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 olókùú, white. All the eléré, white. Engineer, white. Keyboardist, white. Decorator, white. The everywhere, white. The coffin, white. The dead body inside it, white. Gbogbo àwọn akókò pẹ́ẹ́n. Olórin will now start. Now the dead body dey there. Everybody dey dance, dey spray money. Oya. You now see them dey play. Ah, gbogbo yín pátá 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 la kí o. Ah, ọmọ bàbá nọ́mbà wá, ọmọ náà kú wọn jọba náà. Pẹ̀lẹ́ mọ kí ẹ kí ẹ kí ẹ kí ẹ kí ẹ kí ẹ kí ẹ. As they were singing, díẹ̀ díẹ̀ kó wà lọ díẹ̀ díẹ̀. As they were singing, dead body don comot pósí. Ìyá yẹn kàn dìde, orin yẹn dùn mọ́. He just leave inside the coffin. Ó kàn bẹ̀rẹ̀ sí ní báwọn tó lójú agbo ni. Ee, skelele, skelele, ah, skelele, já, skelele. Àmọ́ títí ìyá ti rówó, ìyá kàn náwó ni. Ee. I know say all this elere, tọ́wọ́ ti rí ẹ̀ náwó báyìí, they just call the manager. Manager. Lọ bèèrè orúkọ ìyá yẹn wá. As the manager near the woman, bó ṣe fẹ́ gbé tí sẹ́nu ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ní white cotton wool. Ó wà ní mọ́mì kí lorúkọ yín mà díẹ̀díẹ̀. Ìyá yẹn kàn wojú ẹ. Èmi ni Mama Felicia tó ṣe olóògbé lọ́jọ́ sí tó ń ṣòkú ẹ̀ lẹ́nu. Ẹ́ ẹ̀rù bà á. Ẹ́ okay, mo ti gbọ́. You just go back go meet the eléré. Eléré yẹn ni wàhálà wà ó ní ẹ̀. Màmá tó ṣáà ṣe bẹ́ẹ̀ yẹn gangan gangan òun nìyẹn. Ah ẹ̀rẹ̀ màwọn eléré wọ́n ṣàkùbà díẹ̀ ó ṣe ìdí ẹ̀ straight. Ah ó yá kó máa lọ dé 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 dé. Àbá! Ẹ ẹnjìníà máa yọ o, keyboardist máa yọ o, ẹnjìníà máa yọ o, kí ló dé? Màmá ti jí o, ó ti jí o, kí ló dé? Wọ́n ti ń bọ̀ o, wọ́n ti ń bọ̀ o, kí ló dé? Mo ti lọ lé o, mo ti lọ o, ẹ́ mo ti lọ lé o, ṣọlọ́ ní burúkú ni ẹni palẹ̀ mọ́, ìyá ti jí. Ladies and gentlemen, lastly before I go, I dey dance, I have to leave now. See, ẹ wẹ́ ra tíkẹ́ẹ̀tì, help me. Ẹ wá, ẹ wá, ẹ pàtẹ́wọ́ fúnra yín, ẹ dààmú. Ladies and gentlemen, cameraman, ẹ gbé camera ẹ súnmọ́ mi, Dr. Swan ẹ súnmọ́ mi. Now, ladies and gentlemen, I tell people, how many of you know Ronaldo don't understand English? Even Lionel Messi. But we don't embrace our own culture. We don't appreciate what we have. A máa máa búra wa torí máa tà bọ́. Ṣé òyìnbó gbọ́ English tó mi ni?
Mr. Said, how do you feel after the match, sir?
Ó dààmú, ó fòrò, ó wálẹ̀, ó yọjọ́. Ọ̀nà torí gbàtẹ́lẹ́gbẹ̀ẹ́ àgbà tí mo sọ fún ọkọ gbé mi wọlé olórí burúkú lẹ̀gbọ́n yẹn. Tó yẹ òyìnbó súnmọ́ bí o ti sún mẹ́yìn kò yẹ. Tẹ́gbà tó gbé mi wọlé báyìí tí mo gẹ́rì kì ní olórí ibú ṣe ní yọ̀ lọ. Ní yọ̀ lọ. Wọ́n bẹ̀ kó dúró kò dúró. Ṣe ní yọ̀ lọ. Ó wọ́n ní méjì báyìí mo ní wọ̀. Ìjì ayé rẹ̀ bàjẹ́ tí mo tún tó náà tó tún yọ̀ lọ. Tẹ́gbà tó máa dé mo wojú Omi dáadáa máa tún mi wò tí bá ti gbáyà rẹ lórí fíìdì tí ìbá ti ní kí ẹ bàjẹ́ kó pẹ̀lú nọ́mbà rẹ̀. Wò ó sáyé tí wọ́n gbé báyìí o, òun rèé nọ́mbà 14 ló wọ̀ ọlọ́run ayé wa ṣe ní ìwọ́n máa kú ayé ayé tó máa ṣe bẹ́ẹ̀ gbàgbà.
Ladies and gentlemen, make some noise for the
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.